Akínyìn pálántó òjò pálámi ọkà tún yẹ̀rìyẹ̀rì mo kì í gbèjègbèjọ TNM Media Academy Radio. Ibẹ̀ náà lẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa tẹ̀sí tí ń wò wá. A wà ní àjà kínní Kingsway àtijọ́ ní àdójúkọ Rédíò Nàìjíríà, Dùgbẹ̀, nílùú Ìbàdàn. Abdulrasaq Abdulgani, Mr GRA ló kọ tèmi. Ló kọ ìgbìmọ̀ aláṣẹ ìkànnì yìí, TNM Media Academy Radio ńlá fi ń kíyìn, ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn tó fi ń di olóríire nípa à ń gbóhùnsáfẹ́fẹ́, à ń bá ní sọ̀rọ̀ láwùjọ, tí gbogbo ẹ̀ tí yóò sì fi kí n pọ́n bí ọbẹ̀ ta pọ́n. Nírọ̀lẹ́ tèní lórí ètò Ilé Aláyọ̀ ń tá a mú wa tó ṣe pàtàkì pọ̀ gan gbáà ní àbíbò ni.
Tó ṣe kókó. Tó jẹ́ míntì.
Ó ṣe kí ni?
Ó ṣe kókó.
Ah, jẹ́ n tún gbọ́.
Ó ṣe kókó, ṣe pàtàkì.
Mi ń gbọ́ ẹ.
Má jẹ́ tí ì bẹ fún wọn.
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá igbórí ìgànná wọ́n á máa garùn pé ìyàwó mi dà, ìyàwó mi dà.
Bẹ́ẹ̀ni,
À bọ́ sílé wá ń sìn ẹ̀ gbádùn wa bí ìbàtẹ́ èbó tó bá ń gbádùn tíì. Ṣùgbọ́n akílẹ̀ iṣẹ́ alálùbáríkà TNM Media Academy Radio, ètò ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ fún diet eléyìí tá a wà yìí. Bóyá iná wa lọ́mọ tẹ́ wò ó pé ẹ fẹ́ kóun náà fi ẹ̀kọ́ kún ẹ̀bùn ẹ̀ tó ní, ẹ má jẹ́ kó ṣàfara, kó máa bọ̀ ní TNM Media Academy, Àjàkíní, Old Kingsway Building, àdójúkọ Rédíò Nàìjíríà, Dùgbẹ̀, ńbàdàn, àti iléeṣẹ́ Ọmọọlá Travels and Tours Limited, iléeṣẹ́ alálùbáríkà ṣe visa ní Nàìjà, sanwó lamẹ́ríkà. Ẹni tí bá ń jẹnu sàmù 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 sàmù, ẹjọ́ ẹgbẹ́ nu pé kíní o. Ṣe visa ní Nàìjà, sanwó lamẹ́ríkà, yes, ìyẹn náà ó wà ń bẹ̀ níléeṣẹ́ Ọmọọlá Travels and Tours Limited. Àti iléeṣẹ́ alálùbáríkà Ganic Hajj and Umrah Services. Báàbá lè lọ lọ́dún yìí, Ọlọ́run bá ṣe gbogbo ẹ̀rọ lọ́dún tí ń bọ̀.
Àmín o.
Ganic Properties, àwọn náà ni wọ́n ń talé talẹ̀ ta gbogbo ẹ̀ ló mọ̀ ju yín ṣe. Bákan náà nílé iṣẹ́ Alikọ́símí Amúni Travels and Tours Limited, gbogbo ẹ̀ yóò mọ̀ ju ṣe lágbára dẹ́dá láì ní fọ̀pápọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò. Ẹja lọ sínú ilé wa, ẹ kú kalẹ̀. Ìyàwó mi.
Ọkọ mi, báwo ni?
Ìyàwó mi.
Ṣé o wà?
Mo wà okay.
Ah, wo, mo tiẹ̀ ṣe wo lecture àfa ìtàn. Hey, ó dáa gan ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Àfa yẹn good gan. Tó bá ṣe lecture báyìí, hey, in fact, ó máa touch èèyàn tó jẹ́ pé tí mo tiẹ̀ ṣe wà yìí, holy life mo fẹ́ máa live by. Bẹ́ẹ̀ni, mo bá ṣe ń gbà, in fact,
Saint Àdùfẹ́.
Mo fẹ́ máa gbàwẹ̀ ní all the time, gbogbo òru yẹn báyìí ká wọ́n ti ní àmúmọ̀ fòru sùn. Ká máa jí àfimọ́ ọbẹ̀ lọ́hùn, ká máa gbàwẹ̀, ká máa keep ara wa holy.
Holy.
Bẹ́ẹ̀ni.
Through àwọn lectures ẹ̀.
Ah, bẹ́ẹ̀ni.
Àdùfẹ́, ó ti ń lọ bí oṣù bíi 7 ńlẹ̀
Sí kíni?
tí mo ti ń wù ẹ́, tí mo dẹ̀ ń sọ fún ẹ. Dúró, Àdùfẹ́, ó tó gbà ó tí mo ti fọwọ́ kàn ẹ́?
Èmi ò ká àti pé.
Ó tó gbà ó.
Kò ṣáà tí tó 2 months so.
Ok, ó máa tó 2 months lọ́tùnla.
Ẹ Adékúnlé, kò ń ṣe oúnjẹ náà. Kò ń ṣe oúnjẹ àbí size èèyàn gbọ́dọ̀ máa wọ́n ní a man shall not live by bread alone.
Bread alone. But tó lè live by ẹ̀wà.
I need to strengthen my spiritual life, so I shouldn't be having all that all the time.
So spiritual life yẹn ni màá fi fọwọ́ kàn ẹ́, ni màá fọwọ́ kàn ẹ́ tí wàá máa ní, "No, oh, wo ṣe o, and you are my wife."
Yes, but mo sọ fún ẹ nsìn pé spiritual life mi ó gbọ́dọ̀, ayé téèyàn wà yìí, èèyàn gbọ́dọ̀ dúró lásán. Tó bá lè ṣoògùn, ó gbọ́dọ̀ lè ṣàdúrà.
Darling, mi ì sọ pé kó má ṣàdúrà. Tó bá wá ń ṣàdúrà yẹn, wọ́n ti sọ fún ẹ wípé ọkọ ẹ o, ẹ kókó di àjèjì sí ẹ.
No.
Tó bá pè ẹ́ lóru, kò sáàyè. Tó bá pè ẹ́ láàárọ̀, kò sáàyè. Tó bá pè ẹ́ lọ́sàn-án, spiritual life, kò sáàyè.
It's not all the time that you have to be doing this thing. Kò ń ṣe oúnjẹ now. Besides, ó máa ń dí àdúrà lọ́wọ́ tó bá mọ̀.
Lọ́dọ̀ ọkọ àtìyàwó.
Ah, ó ń dí àdúrà.
Ó ń jẹ́ kàdúrà gbà.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Anyway, a máa sọ ikú láàárọ̀ ọ̀la, ilẹ̀ ti ṣú. Àdùfẹ́, báwo ni? Ṣe dáadáa lẹ jí?
Wọ́n dúpẹ́ o.
Ọ̀rọ̀ tí mo ní máa bẹ́ẹ̀ sọ. Àdùfẹ́, Àdùfẹ́, ò ṣe ò try o.
Kí ni mo tún ṣe báyìí?
Àdùfẹ́, ò try o.
Kí ni mo tún ṣe báyìí?
Àdùfẹ́, ò try o.
Hey.
Sexual life èmi àti ẹ ṣe pàtàkì gan o. Ó ṣe pàtàkì gan o. If I call you my wife, tó wá ń ṣe olíolí, tí n bá sọ fún ẹ wípé ṣe báyìí, gbé báyìí, lẹ báyìí, yí báyìí, Wàá máa sọ fún mi pé no, I'm a decent, ah, I'm a, àbí báyìí, kí ló máa ń sọ?
Ken. Kí ló ń yí? Ẹ kí ló expect? Ṣe expect kí n máa ṣe bí àwọn ọmọ nọ̀bì ni? I am not. Ìyàwó lé ni mí, mi ò kí n ṣe onínọ̀bì. Báwo máa ṣe máa, ah, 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 no, me, I cannot do that. No, Mi ò lè ṣe irú ẹ̀.
Àdùfẹ́.
Mi ò ń ṣe onínọ̀bì, ìyàwó lé ni mo jẹ́.
Àdùfẹ́. Àdùfẹ́.
Ẹ.
Ìyàwó ilé ni ẹ. O kì í ṣe onínàbì.
Bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ mi lọ́kọ ẹ ládẹ̀ tíjọ́ tí wọ́n ti fà ẹ́ lé mi lọ́wọ́ ni mo ti látijọ́ lẹ́tọ̀ọ́ sí rárá wa. And besides, ah, Àdùfẹ́, ó yẹ kó fún mi tán náà.
Kí ni kí n fún ẹ tán? Mi ò fún ẹ tán bẹ́ẹ̀ ni.
Ó wá kàn sùn gbọ́rọ̀ gidi ní, Àdùfẹ́.
Èmi ẹ, it's your job na. Are you not the man? Àbí ẹ wá gbà mí ni?
It's not only man that does this, Àdùfẹ́.
It's your job. Tèmi ní kí ìwọ wàá ṣe bó bá ewu ẹ. So kò ń ṣèmi ni màmá o expect kí n máa ṣe pépépé, kí n máa ṣe díṣe dáàtì bí àwọn ọmọ nọ̀bì ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Ah. Ọmọ nọ̀bì kò fọ́kọ ẹ. What are you saying? What kind of holy holy ló ń gbé dé inú bedroom, other room? Kò sí holy holy nínú other room now.
Kí ló bá dínú pé kí bí mo ṣe ń ṣe yẹn?
Ó bed.
Are you not enjoying it? Hey, ẹ gbà mí. O enjoy ẹ. O enjoy, Adékúnlé.
Àtó tí n bá sọ fún ẹ wípé ok, ṣe báyìí, wàá máa sọ wípé no. Tí n bá sọ pé gbígbà, oh God, Àdùfẹ́, you ò ń tọ́ mi o, ò ń tọ́jà o.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Tí n bá sọ pé ok, Àdùfẹ́, microphone rèé, máa kọrin.
Èmi wá jọ, mo jọ Wàsíù Àyìndé.
Gbégbà, máa kọrin.
Wo ibẹ̀ tí ẹni kò má lọ rárá. Ah! That's so disgusting. Ew!
Ew, ew,
No! Ẹnu tèmi fi ń ṣàdúrà.
Ló lè fi kọrin fọ́kọ ẹ.
Nígbà, ah! Ọlọ́run má jẹ́. Tèmi fi ń ṣe àdúrà tí mo fi ń ké pe Ọlọ́run. Kémi fi ṣe kí ni?
Oh, understand.
Orin.
Oh, understand.
Àmì ní kọrin nǹkan púpọ̀ láyé mi.
Ah, Tí ìwọ́dà tí wàá bẹ̀rẹ̀ látòrí àpàlà. Tí wàá mú wọ fújì.
Ẹ̀ẹ́ wà fi lé fújì. Èyí á máa parí ẹ̀ sórí gospel.
Wàá dé jùjú, wàá dé gospel.
Hey.
Àsìkò ìgbà tó bá dé gospel tó ń lọ sí high life, ìgbà yẹn ni wàá wà ní orí òjòdílà pẹ̀mpẹ̀ on the level of Shoto.
Ah!
Yeah.
Adekunle, why are you like this?
Why am I like what with my wife?
Why are you like this?
Why am I like what?
You are spoiled.
Oh, look at you. Nǹkan táláìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ló pọ̀.
Kí ni?
I'm telling you.
Kí ló mo fi ń ṣe ra mi? Kí ni?
Adùfẹ́, you are my wife o.
Ẹ.
You are my wife o.
Ẹ ṣé mi fún ẹ ṣe ni? Mo ṣáà fún ẹ ṣe.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Èwo ló ní style sọnù?
Ah,
Èwo ni kó ẹ máa fi microphone kọrin?
Ee, kó wọn lè já gbogbo pẹ̀lú ohun gbòòrò.
Ó lè já ké ya.
Ah,
Sonoran song.
Ok, a máa tún sọ. Aládé, Aládé tó ládé, ee, pàdé ẹ̀ wàá ṣeré jàre, má bínú, mo fi fóònù sí bedroom mi.
Me from day one.
A ṣeré.
So Adekunle, you actually planning láti cheat on me? Is that what you're saying now? No, o fẹ́ máa cheat on me. Àbí? Ládùúgbò gbogbo bí mo ń tọ́jú ẹ tó.
Dáná gidi fún ẹ, mò ń tọ́jú ilé, mò ń ṣe everything.
Olùtọ́jú ayé. Ó ṣe everything.
Mi ò ṣe everything.
Ò ń dáná,
No, tó bá tiẹ̀ jẹ́ pé ìyẹn nìkan gan-an ni mi ò bá wá good in, ṣé ò yẹ kó bẹ́ẹ̀?
Tó bá pẹ́ ògùn ní yòókù tó pé yẹn nìkan ló good sí, a sì máa gbójú mi yòókù.
Ah! Ṣé ò yẹ kó gbójú bẹ́ẹ̀?
Rárá, mo ò lè gbójú bẹ́ẹ̀.
Ò lè.
Mo gbójú síbẹ̀.
O gbójú síbẹ̀. So o fẹ́ lọ máa gbá àwọn ọmọ oníná.
Mo gbójú síbẹ̀. Ìwọ́dà, mo gbójú síbẹ̀, mo set kámẹ́rà ojú síbẹ̀ ni.
Ẹ̀ẹ́.
Kí ló ń ṣe ẹ́?
O fẹ́ lọ máa gbá àwọn ọmọ oníná.
Kí ló ń ṣe ẹ́? Ah ah, the spiritual mother.
No, it's why would you say ìyàwó lé ni mí?
The spiritual Èkó decency kọ́ ni wọ́n ń pè yẹn. Ọkọ àtìyàwó kò sí fine, kò sí nǹkan tó burú, live a life, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wà àtọkọ ẹ bá ti jọ wà, even kó jẹ́ pé you are a Muslim woman, yes, ó ń bojú, tí wà àtọkọ ẹ bá ti jọ wà, ah, wá, ah, yóò gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá jẹ́ a Christian, even born again Christian, tó jẹ́ pé every time ló ń gbé Bible ẹ, tí wà àtọkọ ẹ bá ti wà, wà gbé Bible sẹ́gbẹ̀ẹ́, wà gbọ́kọ ẹ, gbé Bible sẹ́gbẹ̀ẹ́, wà gbọ́kọ ẹ nínú yàrá ọgbọ́kọ ẹ ni.
Adékúnlé, why you like Why you like this?
Why am I like what? Má worry.
Kí ni?
Ọmọ mẹ́rin adé.
Ẹ́?
Mẹ́rin.
Mẹ́rin níbo?
Lẹ́ẹ̀kan náà.
Níbo?
Àyà ajá. Ajá.
Ó tó bẹ́ẹ̀.
Àyà ajá.
Ah, ó mọ ìyàwó tó ní.
Kí ni?
Ó tó bẹ́ẹ̀.
Kí ni?
Wàá lọ. Cheat on you, o fẹ́ lọ máa cheat on me.
Cheating kan ló ń pè yẹn.
Kí ló wá pè é?
Helping. Àwọn olùrànlọ́wọ́ ẹ.
Helping who?
Àwọn tó máa máa ràn ẹ́ lọ́wọ́.
Who dey help?
They help Àdùfẹ́.
Ẹ lọ́nà wo?
Lọ́nà tó fẹ́ help ẹ lọ́nà yẹn.
Èmi mò ń enjoy wọn àbí?
A sọ pé olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ o.
Oníṣekúṣe ni ẹ, o lẹ́kọ̀ọ́.
Olùrànlọ́wọ́ ni wọ́n. Ah, àwọn sisi tó pupa fẹ́rẹ́fẹ́ yé àtàwọn èyí dúdú rẹ́rẹ́rẹ́.
O like.
Wọ́n wá ṣe rùmúrùmú, wọ́n tún gàdí. Wọ́n máa ràn ẹ́ lọ́wọ́ torí wípé oli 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 oli, you can do oli oli outside, every other thing. Room with your husband. Hey, leave that thing.
Hey,
Leave that thing.
Ẹ wá gbà mí lọ́wọ́ Adékúnlé.
Ah, kó o mẹ́.
Ṣé kò dáa kéèyàn ó lì kó decent ni?
Ó dáa kó o lè kó decent, I'm not disputing that, but pẹ̀lú ọkọ ẹ pé no, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn o, a gbọ́dọ̀ gbogbo àwọn ibi tí kò yẹ kó o ṣe, yeah, agreed, gbogbo ah, tí kò ọkọ ẹ fọwọ́ rìn létí, fọwọ́ ah, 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 ah. It sounds mature talk, but it is a bitter truth.
Yes.
It's a bitter truth. So Àdùfẹ́, gbà lẹ́nu mi kò sọ́dọ̀rin.
Bẹ́ẹ̀ni. Aunty, let me advise you. You don't do ìyá Súnà àbí ìyá Jésù in the other room with your husband. No. Show your skill, show your talent, show everything wey you get.
Gangan. Hey, Chineke na.
Yes. That microphone, eh, fi kọ different orin, starting from juju, kò gbé fuji tẹ̀lé, gospel, anything, wá wá ringtone tó bad. That is what drives your man. Kò sí nǹkan aburú ń bẹ̀ wípé ọkọ ẹ kẹjọ enjoy ara yín in any form tó bá wù yín. Kò sí any ẹ̀ tó bẹ́ẹ̀ tó dispute ẹ̀.
Tí ò lòdì sí tọlọ́run.
So just enjoy your man if you don't want him to go outside, because this is very paramount in every marriage. Tó bá ti ń di pé o bá mọ́ná dá, kó o many other things ṣe, kó o dá jù láyé yìí, tó o bá ti dá in that aspect, my sister, forget it.
So mo rí pé obìnrin kó advice obìnrin. So bó ṣe jẹ́ nìyẹn o, èmi ò ní fọ̀rọ̀ kankan lé, mi ní fọ̀rọ̀ kankan lé wípé Àdùfẹ́ ti sọ̀rọ̀ àti gbọ́.
Wọ́n ti gbọ́, ó ti yé wọn báyìí. Ó ti yé wọn, ó dẹ̀ máa change.
Àdùfẹ́ ti sọ̀rọ̀ àti gbọ́, àǹtí.
Wọ́n máa change.
Àdùfẹ́ ti sọ̀rọ̀, ṣe ti gbọ́?
Wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́. Thank you so much for the wonderful episode of today's program. We are really appreciate you. Ẹ bá wa share it. Let it go far and wide. Ẹ bá wa share it. What we do is to make sure that you have an indivisible, solid, firm home, blessed with tranquility.
Tranquility, ìfọkànbalẹ̀ kó wà nù ara ẹni o. Sincerely, ara ẹni.
Very, very important.
Ìyàwó tó bá jí làárọ̀ tínú ẹ̀ dùn, tó ń gbígbá, tó ń gbàgbọ́n, tí bàbá dẹ̀ wà ń lé, ó ti máa suspect pé, ah, ẹ̀ dùn bàbá yìí. Thank you so much. Ẹ já máa fi àdàgbé ètò ọ̀rọ̀ síbẹ̀ ẹ̀ lé ní àti báwọn ìyàwó wí. Mo dẹ̀ ti mọ̀ pé àwọn náà ti mú ẹlòmíà wò á nígbà tó ń ti wé bímọ, ah, ó ń ti bímọ báwọn ti jẹ kíní kan báyìí, kí wọ́n á tún ti ní àràrà.
Enjoyment.
Ọkọ ẹ ló mọ̀ kó tó mọ àwọn ọmọ.
Tó gbọ́dọ̀ continue.
Bring your husband closer to yourself. Is your man, is your husband. Sọ̀rọ̀ mi ti yé yín.
Nothing to shy about.
Aha, Abdulrasaq Abdulgani, Mr. GRA lórúkọ mi.
So till next week that we're going to meet here. Ẹ ṣé gan tẹ̀sí bá wa pé nírọ̀lẹ́ tètè ní. I remain Fatima Abdulkadir Adufeade.
O ṣeun, olórin ọba.